To Ibro, kana iya halba bindigan nan?
Insha Allah.
Ba ba. Kam. To kana iya halbo jirgi da haka, Ibro?
ALF Yorùbá TV.
Àlàyé ń bọ̀ lórí fọ́nrán tá a fi wọlé yìí láìpẹ́. Ṣáájú àkókò náà, gẹ́gẹ́ bí ìṣe wa, kókó oníròyìn lákọ̀ọ́kọ́ gbéyẹ̀wò bá a ṣe mọ̀ lórí ìkànnì ALF Yorùbá TV. Ṣáájú ẹ̀kúnrẹ́rẹ́ rẹ̀ báyìí. Àwọn ikọ̀ agbésùmọ̀mí tuntun ti wọnú ìlú wa o, ẹ̀yin ẹ̀ṣọ́ aláàbò, ẹ tètè jí gìrì. Gómìnà ìpínlẹ̀ Nasarawa ló fi gbé bọnu bẹ́ẹ̀. Fúlàní darandaran kan ti di àwátì báyìí nígbà tí àwọn agbébọn ṣekú pa màálùú rẹ̀ tí kò dín ní 33 ní ìpínlẹ̀ Adamawa. Irú ìròyìn bẹ́ẹ̀ ní ti ìpínlẹ̀ Taraba. Àwọn agbébọn ṣe ìkọlù sáwọn Fúlàní darandaran, wọ́n sì kó dúkìá wọn àtowó tabua tán gbà lọ́wọ́ wọn lọ. Èmi kì í ṣe ọ̀dàlẹ̀ o, mo darapọ̀ mẹ́gbẹ́ òṣèlú APC nítorí ìfẹ́ àwọn ènìyàn tí mò ń darí ni o. Peter Mbah tí í ṣe gómìnà ìpínlẹ̀ Enugu ló ṣe àlàyé ọ̀rọ̀ yìí. Níbi agbẹ́nà là á fàbọ̀ sí. Èdùmàrè tí ń ṣẹ́gun fáwọn ènìyàn ní ìpínlẹ̀ Ọ̀yọ́ báyìí pẹ̀lú báwọn Fúlàní ṣe ń dojú ìjà kọ ara wọn. Fúlàní jí ọmọ Fúlàní akẹgbẹ́ rẹ̀ gbé nílùú ní ìpínlẹ̀ Ọ̀yọ́, ó sì ń béèrè fún owó ìtúsílẹ̀ lọ́dọ̀ àwọn mọ̀lẹ́bí rẹ̀. Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ti kọ̀wé sí àwọn ọmọlé ìgbìmọ̀ asòfin láti buwọ́ lu Amúpìtàn gẹ́gẹ́ bí alága tuntun fún àjọ elétò ìdìbò orílẹ̀-èdè Nàìjíríà. Àfẹlẹ́ náà kún ká máa fi ṣe ìtàfìmọ̀ṣẹ́ ni wa ní dédé síbi. Àwọn agbébọn yìnbọn pa Fúlàní darandaran mìíràn ní ìpínlẹ̀ Gombe. Akúbọ́jọ́ ọjọ́ ṣe rí níbi gbogbo tẹ̀tí láǹfààní láti máa darapọ̀ mọ́ wa lórí ìkànnì wa ALF Yorùbá TV. Ní ayé náà láti mú ròyìn wá alájẹ òbalẹ̀ bó ṣe ń lọ náà là ń bá àdọ́gba mímọ́ ṣe tàwa náà kọ́. Àyànfẹ́ Lẹ́dùnmarè Èdùmàrè náà ní ká máa fọpẹ́ fògo fìyìn fún àtàtìlẹ́yìn ìtẹ́jú olólùfẹ́ wa tẹ dúró gbọ́ngbọ́ngbọ́n tẹ̀sí dúró gidigba tìwá lẹ́yìn. Ẹ̀sùn àmọ́rírì yín lọ́pọ̀lọpọ̀. Àyànfẹ́ Lẹ́dùnmarè lórúkọ oníròyìn jẹ́. Kókó oníròyìn láti gbọ́ yìí, ẹ̀kúnrẹ́rẹ́ rẹ̀ dà, ẹja mọ̀ ṣe bẹ́ẹ̀ sísọ lójú eegun rẹ̀. Àwọn ikọ̀ agbésùmọ̀mí tuntun lẹ́lẹ́ ti wọnú ìlú wa báyìí, ẹ̀yọ́ ẹ̀ṣọ́ aláàbò, ẹ jí gìrì láti dojú ìjà kọ wọn o. Gómìnà ìpínlẹ̀ Nasarawa ló fi gbóbọnú bẹ́ẹ̀ o. Ẹni tó jẹ́ gómìnà ní ìpínlẹ̀ Nasarawa, Abdullahi Sule, ló ṣe àlàyé ọ̀rọ̀ yìí lásìkò tá ń ṣe ìpàdé lórí ètò ààbò ní olúlu ìpínlẹ̀ Nasarawa tí ń ṣe Láfíà. Ibẹ̀ ló ti sọ dímọ̀ wípé àwọn agbésùmọ̀mí kan èyí tí wọ́n ya kúrò láti ara ikọ̀ agbésùmọ̀mí Boko Haram ni wọ́n tún ti ń kóra wọn jọ papọ̀ báyìí ní ìpínlẹ̀ Nasarawa àti gbogbo àríwá, gbogbo àárín gbùngbùn àríwá orílẹ̀-èdè Nàìjíríà tó pè ní North Central. Ó ní orúkọ àwọn agbésùmọ̀mí ọ̀hún náà pe ara wọn ní wúlòwúlò, léyìí tí wọ́n ṣe ní àlàyé pé wọ́n ti ń ṣe bẹ́ẹ̀ ṣe kọlù sáwọn ènìyàn, ní pàtàkì jùlọ ní agbègbè ìpínlẹ̀ Kwara. Nígbà tí Sulaiman tí ó máa ṣe àlàyé ọ̀rọ̀, ó ní òun ké sí àwọn ẹ̀ṣọ́ aláàbò kán tètè pa kìtìmọ́lẹ̀ lórí ìròyìn yìí, torí wípé ọwọ́ yẹpẹrẹ kò ṣe fi múrú ọ̀rọ̀ báyìí. Bẹ́ẹ̀ náà ló sọ dímọ̀ wípé lórí ìpànìyàn tó wáyé láàrin ìlú kan àti kejì tí wọ́n ń jà sí ọ̀rọ̀ ilẹ̀, níbi tí ẹ̀mí ènìyàn 7 tó ti bá ìṣẹ̀lẹ̀ náà lọ ní abúlé tó pè ní Ndama ní ìjọba ìbílẹ̀ Kokona tí ń ṣe ìpínlẹ̀ Nasarawa ọ̀hún. Ìjà náà ló wáyé láàrin ìlú Màdá àti Nìzọ́ọ̀mù níbi tó ti ń jà sí ilẹ̀. Ó ní òun ké sí àwọn ọlọ́pàá, kọmíṣánná ọlọ́pàá àti àjọ ọ̀tẹlẹ̀múyẹ́ gbogbo pé kí wọ́n tètè pa kìtìmọ́lẹ̀ lórí àwọn ọ̀rọ̀ tó ń fi léde síta yìí, torí wípé àwọn tí ń rí jàsá rẹ̀ ní ìpínlẹ̀ Nasarawa, kí ètò ààbò tó sì péye kó lè máa tẹ̀síwájú. Ohun tó ń wà lórí àlééfà sí òun ò sì ní fọwọ́ yẹpẹrẹ mọ́ ètò ààbò àwọn ènìyàn òun ní ìpínlẹ̀ Nasarawa. Èyí jẹ́ ariwo etí gómìnà ìpínlẹ̀ náà tó fi léde síta fáwọn ẹ̀ṣọ́ aláàbò. Fúlàní darandaran kan ló ti di àwátì báyìí nígbà tí wọ́n ṣekú pa màálùú rẹ̀ tí kò dín ní 33 ní ìpínlẹ̀ Adamawa. Fúlàní darandaran tó jẹ́ ẹni 20 ọdún wọn ni ó ti di àwátì, ìtàn pé orúkọ rẹ̀ ní Manu Mamuda, tó ṣe ní àlàyé wípé ó dá màálùú lọ ní abúlé tó pè ní Làbáwù, agbègbè Wúróyànga ní ìjọba ìbílẹ̀ Ṣẹlẹ́ǹgì tí ń ṣe ìpínlẹ̀ Adamawa. Nínú àlàyé tí Zagazola Makama fi sójú òpó ayélujára rẹ̀, ó ní lọ́jọ́ Àìkú Sunday ní ìṣẹ̀lẹ̀ náà wáyé, pẹ̀lú bó ṣe ní Fúlàní náà da màlúù wọnú oko lọ, ṣùgbọ́n wọ́n dúró dé títí wọn kò rí kó padà dé. Bẹ́ẹ̀ náà wọn ò rí màlúù, wọn ò rẹ́jẹ̀, wọn ò sì rómìíra. Nígbà tí àwọn ẹ̀ṣọ́ aláàbò tó jẹ́ ọlọ́dẹ ìbílẹ̀ àtàwọn mọ̀lẹ́bí ẹni tó jẹ́ Fúlàní ọ̀hún tí wọ́n ṣe bẹ́ẹ̀ lọ ṣe àbẹ̀wò sí ibi táwọn pé máa ń da màlúù rẹ̀ lọ, níṣẹ́ ni wọ́n bá àwọn màlúù tá ti sùn nínú àgbàrá ẹ̀jẹ̀, èyí tí òǹkà màlúù tán ṣekú pa tó jẹ́ 33. Nígbà tó sì ní mẹ́fà lára àwọn màlúù ọ̀hún ló fi ara gbọgbẹ́. Wọ́n sì ṣe ní àlàyé pé 18 nínú àwọn màlúù náà ti dà wọnú igbó lọ báyìí, nígbà tí wọn ò sì rí arákùnrin ọ̀hún tó jẹ́ Fúlàní darandaran, ṣùgbọ́n wọ́n rí fìlà àti bàtà ẹsẹ̀ rẹ̀ ètò wà ní tí ẹ̀jẹ̀ tó wà ní ara rẹ̀ ní agbègbè náà. Bẹ́ẹ̀ náà ṣáájú mọ̀ pé ìwádìí ń tẹ̀síwájú láti mọ ibi tí ó forí mù sí, inú Fúlàní tó di àwátì. Irú ìròyìn tó fi ara pẹ́ eléyìí ní ti ìpínlẹ̀ Taraba, níbi tí àwọn agbébọn ti ṣe ìkọlù sáwọn Fúlàní darandaran méjì lásìkò tí wọ́n ń daran, tán sì tún kó dúkìá wọn lọ lásìkò tán da màlúù kiri ní abúlé tó pè ní Wúrò Bọ̀gá, ìjọba ìbílẹ̀ Àdókọ́lá ní ìpínlẹ̀ Taraba. Ó ní wọ́n ti ṣe ìkọlù sáwọn Fúlàní méjì kan, ètò pé orúkọ ẹnìkíní ní Bello Umaru, ẹni ọdún 28, àti Isa Alhaji Buwa, ẹni ọdún 27. Gẹ́gẹ́ bí wọ́n ṣe ṣe ní àlẹ́ wípé ní nǹkan dédé aago 7 òwúrọ̀ àná òde yìí tí ń ṣe ọjọ́ Ajé Monday ní ìṣẹ̀lẹ̀ náà wáyé, níbi tá ti ní àsìkò tán da màlúù, tán sì tún ti ta màlúù fún àwọn ènìyàn, èyí tí wọ́n kó owó màlúù ọ̀hún tó gọbọi sí ara wọn. Ibẹ̀ ni àwọn oníṣẹ́ láabi agbébọn náà ti ṣe ìkọlù sí wọn, tán sì ní gbogbo owó màlúù tán dà tí wọ́n ti tà òní wọ́n gbà lọ́wọ́ wọn pátápátá porongodo. Wọn kò ṣàìṣe àwọn méjèèjì léṣe lásìkò tí wọ́n bára wọn fà yìí, nínú àlàyé èyí tí wọ́n fi léde síta sí wa. Lágbọn òṣèlú, ká fi ṣe omi bùwẹ̀ láàrin rẹ̀ náà, èmi kì í ṣe ọ̀dàlẹ̀ o, mo darapọ̀ mẹ́gbẹ́ òṣèlú APC nítorí ìfẹ́ àwọn ènìyàn mi ni o, èyí tí mò ń darí. Peter Mbah ló ṣe àlàyé ọ̀rọ̀ yìí. Gómìnà ní ìpínlẹ̀ Enugu, Peter Mbah, èyí tó ṣe bẹ́ẹ̀ kéde ara rẹ̀ wípé òun ti darapọ̀ mẹ́gbẹ́ òṣèlú APC kúrò nínú ẹgbẹ́ òṣèlú PDP báyìí, níṣe ni ó ti ṣe àlàyé ara rẹ̀ lásìkò tó bá àwọn oníròyìn sọ̀rọ̀ lẹ́yìn tí ó kéde ara rẹ̀ tán. Oníṣẹ́ rí oríṣiríṣi ọ̀rọ̀ ni ó ti mọ jáde wípé ọ̀dàlẹ̀ lè òun, torí pé òun ṣe bẹ́ẹ̀ jáwé olúborí láti inú ẹgbẹ́ òṣèlú PDP nínú ètò ìdìbò sí ipò gómìnà ìpínlẹ̀ Enugu. Òun wá débẹ̀ tán, òun kọ̀yìn sí ẹgbẹ́ òṣèlú PDP. Ó ní bẹ́ẹ̀ kọ́ ni ọ̀rọ̀ rí o. Lóòótọ́ àti lódodo lẹgbẹ́ òṣèlú PDP àtàwọn ènìyàn ìpínlẹ̀ Enugu náà ti jọ ní àjọṣepọ̀ tó dánmọ́rán. Ó ní ṣùgbọ́n lásìkò tá a wà yìí, a nílò láti ṣe bẹ́ẹ̀ ṣe ìfẹ́ àwọn ènìyàn wa èyí tá à ń darí, torí wípé pàtàkì tó fi wà lórí àléfà ní kí òun mú ìdàgbàsókè tó mọ́yán lórí àti ìlọsíwájú gidi fún àwọn olùgbé ìpínlẹ̀ Enugu. Ó wá ní fún ìdí èyí, òun ní láti darapọ̀ mẹ́gbẹ́ òṣèlú APC tó ń bá fẹ́ kí ìdàgbàsókè àtàwọn ohun ìmáyédẹrùn rere pẹ̀lú ìfọwọ́sowọ́pọ̀ láti ọ̀dọ̀ ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà kó máa wà láàrin ìpínlẹ̀ Enugu àti orílẹ̀-èdè Nàìjíríà. Òun náà gbọ́dọ̀ darapọ̀ mẹ́gbẹ́ òṣèlú APC. Èyí sì yàtọ̀ sí pé ọ̀dàlẹ̀ ní òun, torí kí ìdàgbàsókè kó lè wà ní ìpínlẹ̀ Enugu ló jẹ́ kí òun ṣe eléyìí. Àmú fọ́nrán rẹ̀ wọlé báyìí láti ọ̀dọ̀ ẹni tó jẹ́ ọlọ́wọ́ dán wa.
We and the people of Enugu work side by side, united by shared purpose. Together we build relationships that will always matter to me personally and to this state. Yet, leadership sometimes demands difficult, even painful decisions in the service of higher principles and goals. And there comes always a time when everyone must make a bold choice to determine their destiny. Today, after a long reflection, we have made the decision to leave the People's Democratic Party and join the All Progressives
Ẹ káàbọ̀ padà níbi agbélọ ọ̀là fàbọ̀ sí. Mo tún padà sórí ọ̀rọ̀ àwọn Fúlàní darandaran báyìí. Èdùmàrè tí ń ṣẹ́gun fáwọn olùgbé ìpínlẹ̀ Ọ̀yọ́ pẹ̀lú báwọn Fúlàní ṣe ń jẹ́jú ara wọn Fúlàní jí ọmọ Fúlàní akẹgbẹ́ rẹ̀ gbé ní ìpínlẹ̀ Ọ̀yọ́, ó sì tún béèrè fún owó ìtúsílẹ̀ lọ́wọ́ àwọn mọ̀lẹ́bí rẹ̀. Ọmọ Fúlàní kan tó pe orúkọ rẹ̀ ní Muhammadu Abubakar, eyín Abubakar Hadiza, ó ní wọ́n ti ṣe bẹ́ẹ̀ jí gbé báyìí lẹ́yìn táwọn Fúlàní akẹgbẹ́ wọn tó jẹ́ agbébọn tí wọ́n wọnú ìlú náà, tí wọ́n sì wọ inú ilé arákùnrin Fúlàní darandaran ọ̀hún, níbi tí wọ́n ti lọ rèé kó ẹrú àti ẹrù. Bẹ́ẹ̀ náà tún gbé ọmọ rẹ̀ tó jẹ́ obìnrin ọ̀hún tí wọ́n tún gbé lọ ní agbègbè tó pè ní Ọ̀tẹ̀fọ̀n, lásìkò tí àwọn Fúlàní ọ̀hún tí wọ́n ti dá màálù wọnú oko lọ ní nǹkan bí dédé aago 10 alẹ́ kọjá ìṣẹ́jú 10 ọjọ́ Àìkú tí í ṣe Sunday. Òun náà ní ìṣẹ̀lẹ̀ náà ṣẹlẹ̀. Gẹ́gẹ́ bá ṣe sọ nímọ̀ wípé wọ́n jí owó tabua ètò jẹ́ 30,000 náírà. Bẹ́ẹ̀ náà tó kó ẹ̀rọ ìbánisọ̀rọ̀ mẹ́rin ọ̀tọ̀ọ̀tọ̀ kó tó di wípé wọ́n gbé Abubakar Hadiza tó jẹ́ ọmọ Fúlàní ọ̀hún, wọ́n gbé òun náà wọnú igbó lọ tèfètèfè. Lẹ́yìn tí wọ́n dénú igbó tán ni wọ́n fi ẹ̀rọ ìbánisọ̀rọ̀ ọ̀hún pé àwọn mọ̀lẹ́bí ọmọdébìnrin náà wípé tẹ́ ẹ bá fẹ́ gbọ́ ọmọ yín kalẹ̀, ẹ lọ́ọ́ rèé tọ́jú owó tabua láti fi gba ọmọ náà kalẹ̀ kúrò ní àkàtà wa. Níṣe ni àwọn Fúlàní ọ̀hún láti ké sí àwọn agbófinró wípé kán tètè ṣùgbọ́n àwọn wọn ránṣẹ́ sí iléeṣẹ́ ọlọ́pàá, ikọ̀ Àmọ̀tẹ́kùn àti fìjìláńtẹ tó fi máwọn ọlọ́dẹ ìbílẹ̀ ní ìpínlẹ̀ Ọ̀yọ́ pé ẹ tètè ṣùgbọ́n wa o, torí wípé àwọn Fúlàní yìí wọ́n yàtọ̀ sí àwọn agbébọn làwọn Fúlàní eléyìí. Àwọn Fúlàní táwọn sì ń gbénu ìlú ní ìpínlẹ̀ Ọ̀yọ́, àwọn kì í ṣe ọ̀dàlúrú, bẹ́ẹ̀ làwọn kì í fa wàhálà, torí wípé ó ti pẹ́ táwọn ti jọ ń gbé pẹ̀lú àwọn ọmọ káàárọ̀ òjíire tí kò sì sí ìjàngbọ̀n kankan láàrin wọn. Fún ìdí èyí, wọ́n rawọ́ ẹ̀bẹ̀ sáwọn ẹ̀ṣọ́ aláàbò wípé ẹ dìde ṣùgbọ́n wa o, kẹ́ ẹ bá wa gba ọmọ wa Abubakar Hadiza kalẹ̀ kúrò lákàtà wọn oníṣẹ́ láabi Fúlàní agbébọn náà. Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ti kọ̀wé sí àwọn ọmọlé ìgbìmọ̀ asòfin láti buwọ́lu Amúpìtàn gẹ́gẹ́ bí alága tuntun fún àjọ elétò ìdìbò lédè Nàìjíríà. Gẹ́gẹ́ bí ẹni tó jẹ́ ààrẹ fún àwọn ọmọ Ilé Ìgbìmọ̀ Aṣòfin àgbà ní orílẹ̀-èdè Nàìjíríà tí ń bẹ ní Àbújá, Godswill Akpabio, ètò ìfiléde síta lẹ́nìí tí ń ṣe ọjọ́ 14 inú oṣù kẹwàá ọdún tá a wọ̀ yìí, lásìkò tí wọ́n ní ìpàdé ìjókòó ọmọlé ìgbìmọ̀ asòfin àgbà, ibẹ̀ ló ti sọ nímọ̀ wípé ààrẹ Bọ́lá Ahmed Tinubu ti ránṣẹ́, ó sì ti kọ̀wé wípé káwọn ṣe bẹ́ẹ̀ buwọ́lu ẹni tó jẹ́ ọ̀jọ̀gbọ́n Joash Amupitan gẹ́gẹ́ bí ẹni tí ó máa jẹ́ alága fún ẹgbẹ́, alága fún àjọ elétò ìdìbò ní orílẹ̀-èdè Nàìjíríà. Ó ní gbogbo ọ̀nà tí ààrẹ Bọ́lá Ahmed Tinubu sì gbà, òun ló bá òfin àti ìlànà ìṣèjọba orílẹ̀-èdè Nàìjíríà tó bá mu pẹ̀lú ìwé òfin. Fún ìdí èyí, àwọn yóò máa ṣe bẹ́ẹ̀ ṣe àgbéyẹ̀wò ọ̀rọ̀ tí ààrẹ Bọ́lá Ahmed Tinubu tó fi ránṣẹ́ sáwọn yìí láti sọ Amúpìtàn di alága fún àjọ elétò ìdìbò orílẹ̀-èdè Nàìjíríà. Ẹ jẹ́ ká fèyí kún ká tó wọn ṣe bẹ́ẹ̀ dágbére fún ti àkókò yìí. Àwọn agbébọn náà yìnbọn pa Fúlàní darandaran mìíràn ní ìpínlẹ̀ Gombe. Ẹ̀rí pọ̀ sọ́wọ́ àwọn Fúlàní ní inú ìròyìn wa ta àsìkò yìí. Kẹ́dùmàrè kó mọ̀ ṣe bẹ́ẹ̀ dáàbò bo gbogbo wa ni. Fúlàní kan tó pe orúkọ rẹ̀ ní Zubairu Umaru ni wọ́n ti ṣe bẹ́ẹ̀ ṣekú pamọ́ inú ilé rẹ̀ báyìí ní abúlé tó pè ní Abuku Dafro, ìjọba ìbílẹ̀ Fúnlákàyè ní ìpínlẹ̀ Gombe. Ó wáyé ní ọjọ́ 13 tí ń ṣe àná òde yìí ní nǹkan bí dédé aago 2 òru, níbi tá a ti sọ bímọ wípé àwọn agbébọn ọ̀hún náà ya wọnú ilé Fúlàní darandaran náà, tó sì bẹ̀rẹ̀ sí ní yìnbọn ní kólekóle, nínú èyí tí wọ́n ṣekú pa Fúlàní ọ̀hún láì mọ ohunkóhun èyí tí wọ́n ní ó ṣe. Lásìkò tá a fi ń kó ìròyìn jọ, àwọn agbófinró ti lọ síbi tí ìṣẹ̀lẹ̀ náà ti ṣẹlẹ̀, nínú èyí tí wọ́n sì ti ya àwòrán. Bẹ́ẹ̀ náà ti ní ìwádìí ti bẹ̀rẹ̀ láti mọ̀rú àwọn ènìyàn tí wọ́n wúrú ìwà yìí ní ìpínlẹ̀ Gombe. Kò ní dùn kó pọ̀ ṣókí, òun náà ní ọbẹ̀ oge mọ́dẹ̀mọ́gẹ̀ fìlòsì ní kọjá ìpín ìpéjú. Ẹja kí oní wípé ẹṣẹ ọlọ́bẹ̀ ṣe ẹni tẹ́ bá wa jẹ́ ẹkú àìbínú. Àyànfẹ́ Elédùmarè ló kọ́ tó tún mú wá sójú mọ́ màwòrán yín fún ti àsìkò yìí. Á kí gbogbo ẹ̀yin ní subscribers wa pé ẹ káàbọ̀, ẹ̀yin tẹ́ ti wà tipẹ́, ẹ kú àdúrótì. Tẹ́yin bá wa ṣẹ̀ṣẹ̀ ń darapọ̀ mọ́ wa fún ìgbà àkọ́kọ́, ẹ gbìyànjú láti bá wa subscribe, ẹ comment, ẹ like, ẹ bá wa share káàkiri kó débi tí ó yẹ kí ó dé. Èdùmàrè yóò máa wà pẹ̀lú ẹnì kọ̀ọ̀kan wa o títí dìgbà tájọ máa pàdé lórí ìkànnì ALF Yorùbá TV. Aburú kéré ó tóbi kò ní mọ̀nà ọ̀dẹ ní kálukú wa láṣẹ lọ́wọ́ Elédùmarè. Ó dàbọ̀.
ALF Yorùbá TV.